Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Buhari tàpá sófin ilé-ẹjọ́ gíga pẹ̀lú ìkéde rẹ̀, agbẹjọ́rò. Kò lè sí àlàáfíà láàrin èmi àti Àtíkù lórí ìbò ààrẹ, Wike. Ẹ jáde láti dìbò fún ẹni tó bá wù yín, á ti pèsè ètò ààbò tó péye, Buhari. Agbẹjọ́rò àgbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn Jítì Ògúnyè ti ní Ààrẹ Muhammadu Buhari tàpá sí òfin ilé-ẹjọ́ pẹ̀lú bí ó ṣe pàṣẹ kí àwọn ọmọ Nàìjíríà máa ná 200 náírà àtijọ́ títí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2023. Agbẹjọ́rò Jítì Ògúnyè lásìkò tó ń bá iléeṣẹ́ akọ̀ròyìn sọ̀rọ̀ ní ohun tí Ààrẹ Buhari ṣe ló ní àwọn kọ́nu-kọ́họ nínú. Ó ní bí ó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè yìí kò lágbára láti gbé ààrẹ re ilé-ẹjọ́ nítorí agbára àti àṣẹ immunity ló ní, kò bójúmu láti tàpá sí àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà.